Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí Ọlọ́run bá ń kọjá lọ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 25. Jésù sì lọ yíká gbogbo ìlú àti ìletò. Ó ń kọ́ni nínú sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn gbogbo àìsàn àti gbogbo àrùn nínú àwọn ènìyàn. Mátíù orí 9 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 9, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 36. Mátíù orí 9 ẹsẹ̀ 25. Jésù sì rìn sí gbogbo ìlú ńlá àti ìletò, ó ń kọ́ni nínú sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn àrùn àti gbogbo àìsàn ní ara àwọn ènìyàn. Mátíù orí 9 orí 36 ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é nítorí tí àárẹ̀ mú wọn, wọ́n sì túká kiri bí àwọn àgùntàn tí kò lé olùṣọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí Ọlọ́run bá ń lọ, ó máa ń pín àwọn iṣẹ́ ìyanu ní ọ̀nà rẹ̀. Tí o bá ka Bíbélì láti ìbẹ̀rẹ̀ títí dé òpin, ìwọ yóò rí ọ̀pọ̀lọpọ̀ ibi tí èyí ti ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, nínú Jẹ́nẹ́sísì orí 18, ó ń lọ sí Sódómù, ṣùgbọ́n ní ọ̀nà rẹ̀ ó dúró ní àgọ́ Ábúráhámù láti fún un ní iṣẹ́ ìyanu. Bákan náà, nínú ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 11 sí 15, Jésù ń lọ sí ìlú Náínì, ó sì rí òkú ọmọkùnrin kan tí a gbé lọ sí ibojì rẹ̀. Ó fọwọ́ kan pósí náà, lẹ́sẹ̀kẹsẹ̀ ọkùnrin tí ó kú náà sì jí dìde. Ìwé orin Dáfídì orí 97 ẹsẹ̀ 3 sọ pé iná ń lọ síwájú Ọlọ́run. Ní ọ̀nà mìíràn, ó já sí pé ó ní ọ̀wọ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ó ń lọ síwájú rẹ̀ tí a fi iná ṣe. Èyí túmọ̀ sí pé nígbàkúùgbà tí ó bá ń rìn, iná a máa lọ síwájú rẹ̀, tí ó sì ń mú gbogbo ohunkóhun tí ó bá jẹ́ ibi kúrò lọ́nà, tí ó sì ń pèsè ọ̀nà sílẹ̀ fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ iná ajónirun. Bí ó tilẹ̀ jẹ́ pé ìwọ kọ́ ni Ọlọ́run ń bọ̀ wá wò, bí ó ti ń kọjá ní ilé rẹ, gbogbo ohun tí ó bá kà sí ibi ní ilé rẹ ni yóò bá wí. Nígbà tí ẹni tí ó bá ń kọjá lọ bá jẹ́ Ọlọ́run Olódùmarè fúnra rẹ̀, àìsàn, ìrora, ìbànújẹ́, òṣì tàbí ohunkóhun tí ó burú kì yóò lè dúró. Olùfẹ́, ìdí nìyí tí ó fi dára láti ní àwọn aládùúgbò tí ó jẹ́ Krìstẹ́nì. Tí o bá ní àwọn aládùúgbò tó jẹ́ Krìstẹ́nì, ní gbogbo ìgbà ni Ọlọ́run yóò máa wá láti bẹ̀ wọ́n wò. Nígbà tí ó bá wá láti bẹ̀ wọ́n wò, níwọ̀n ìgbà tí o gbà tí ìwọ wà ní ìtòsí, ó yẹ kí o gba iṣẹ́ ìyanu kan pẹ̀lú. Èyí ni ìdí tí ó fi yẹ kí o ṣe nǹkan nípa ìgbàlà tí àwọn ènìyàn tí ó wà nítòsí rẹ gbọ́dọ̀ ní àti gbogbo ènìyàn tí ò ń bá ní àjọṣepọ̀ nígbà gbogbo. Bíbélì sọ pé òdodo a máa gbé orílẹ̀-èdè lékè bí a ti rí nínú ìwé Òwe orí 14 ẹsẹ̀ 34. Nítorí náà, bí àwọn olódodo bá yí ọ ká, Ọlọ́run yóò máa rìn lọ́pọ̀ ìgbà láàrin àdúgbò rẹ tí yóò sì rí i dájú wípé ìwọ àti gbogbo ènìyàn ní agbègbè rẹ rí ìbùkún gbà nígbà gbogbo. Ó yẹ kí o ṣe àkíyèsí, síbẹ̀síbẹ̀, pé iná ajónirun kórìíra ẹ̀ṣẹ̀. Nítorí náà, nígbà tí ó bá ń rìn kọjá ní agbègbè rẹ, gbogbo ohun tí ó jẹ mọ́ ẹ̀ṣẹ̀ ní ọ̀nà rẹ̀ ni a ó parun. Ìdí nìyí tí ẹ fi gbọ́dọ̀ yẹra fún ẹ̀ṣẹ̀, nítorí pé o kò fẹ́ di ẹni tí iná ajónirun yóò parun nígbàkigbà tí ó bá ń lọ ní àyíká rẹ. Olùfẹ́, rí i dájú pé o gbé ìgbé ayé mímọ́ kí o sì yí ara rẹ ká pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run kí o bá lè gba iṣẹ́ ìyanu nígbàkúùgbà tí Ọlọ́run bá ń kọjá ní agbègbè rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbàkúùgbà tí Ọlọ́run bá ń kọjá lọ ní agbègbè kan, ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀ níbẹ̀. Nítorí náà gbàdúrà, Bàbá jọ̀wọ́ rìn kọjá ní àyíká mi lónìí kí n lè gba iṣẹ́ ìyanu pàtàkì kan. Bàbá jọ̀wọ́ rìn kọjá ní àyíká mi lónìí kí n lè gba iṣẹ́ ìyanu pàtàkì kan ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stélì orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Kọjá mi Olùgbàlà. Ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa àdúrà. Bíbélì mi fi yé mi pé a ó gbà á là. Bá tí wọ́n bá ń pẹ́ lómi. Olúwa pè mí náà fún ìyanu. Má ṣe kọjá. Jésù. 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 Olórúkọ àpèrí ìyanu. Àdúrà mi. Ọlọ́run àwọn aládùúrà tó ń gbà. Gbà tí wọ́n bá ń Ìwọ tó bójú àánú wo bá ti lómi. Má ṣe kọjá mi. Nítẹ́ àánú jẹ́ kémi. Níwájú ìtẹ́ rẹ kò sóhun tó ṣòro. Ìtura fún ọ láti ṣe. Ọlọ́run gbà mí ó, mo dé. Tẹ́jú tẹ́jú ní. Ọkàn mi wúwo, àníyàn rẹ̀. Ọkàn mi pọ̀. Jọ̀ọ́ ràn mí lọ́wọ́ rẹ ni mo nílò. Ọlọ́run ìgbẹ́kẹ̀lé ìtòyè. Ìwọ tó mọ̀nà tó já sí ire. Mi ò wojú. Ìgbàgbọ́ mi wojú rẹ ìwọ nìkan.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni Àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.